Adekaz láti ṣàlàyé fún wa náà ìgbà tí wọ́n month tán ní kó wá ṣe IVF, tó máa lọ ṣe IVF fún Sister Larit, date, month and year tí wọ́n fẹ́ lọ ṣe IVF, torí wọ́n ní IVF wà lọ́nà. Wọ́n ní Adekaz ọkọ Mercy Aigbe ó fẹ́ lọ ṣe IVF fún Sister Larit tó ń ta bàtà, shoe and bag láìjì. Wọ́n lọ fẹ́ ṣe IVF. So ìgbà wo ni IVF yẹn? A fẹ́ mọ̀ gbà tán, date tí dókítà fún wọn pé kán wá ṣe, àti wípé Mercy Aigbe gan náà fúnra rẹ̀, òun gan ò tí ì lóyún. Ṣé Adékàfù ò ṣe, kò ní ṣe IVF fún Mercy Aigbe ni, tó wá dẹ̀ fẹ́ wá lọ ṣe IVF fún girlfriend ta? Ọ̀rọ̀ yìí ò yé wa, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i, because kò tí ì ṣe IVF fún Mercy tán jọ lọ Mẹ́kà. Ṣó ti yé yín? Because mi ì tí ì rí IVF láàrin wọn, àìtí ì rí. Ṣó ti yé yín? So ṣé Adékàfù wá fẹ́ fi Mercy Aigbe pé kó má ṣe, kò fẹ́ ṣe IVF fún Mercy Aigbe pé kó lóyún? Ṣó ti yé yín? Ó dẹ̀ fẹ́ wá lọ ṣe fún girlfriend ta, Sister Larit. Ẹ jọ, ẹ bá wa yọ̀nà ẹ̀, ẹ bá wa ṣàlàyé, because kò tí ì ṣe IVF fún Mercy tó mú lọ Mẹ́kà, ó dẹ̀ wá fẹ́ gbà láti ṣe IVF fún Sister Larit láti ní pé kó bímọ. Ṣé tó bá ṣe IVF yẹn, tí Sister Larit bá lóyún, ṣé wọ́n fẹ́ bò ó ni? Ṣé ní ẹ ṣàlàyé fún wa.